Sọ o.
Somebody say, I love Nigeria.
Mo nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Some people are not saying it. It's okay, I understand.
Àwọn kò sì sọ náà.
And we have to take a decision in about less than 2 months' time.
A nílò láti ṣe ìpinnu kan láàárín ní ó dín díẹ̀ ní oṣù 2 sísìn.
I have discovered that it's the society that reproduces the leaders.
Mo tún wá rí i wípé àárín ara wa náà láti mú adarí jáde.
When we shout about the leaders, we are the one that produce them.
Tó àtà bá ń sọ̀rọ̀ nípa àwọn adarí, àwa náà la mú wọn jáde.
We are the one that put people that we want there.
Àwa náà la ń fẹ́ síbẹ̀.
And they represent who we are.
Wọ́n wà ń sojú irú èèyàn tá a jẹ́.
How many of you, by now, you don't have to say it. You have a candidate in your mind you want to vote for.
Mi ò ní ọ sọ jáde ṣùgbọ́n nínú ọkàn rẹ ó lẹ́ni tó fẹ́ dìbò fún.
Can I see your hand? You're already thinking. Can I see your hand? Raise it very well. I have already in my mind too, so raise it.
Nà sókè dáadáa. Èmi náà ní tèmi.
I'm not asking you to say it. This is not a political group.
Mi ò ní sọ orúkọ ẹni yẹn ṣùgbọ́n nawọ́ rẹ tó o bá ní nawọ́ ẹ̀.
Raise it. You are thinking. Okay, let's say it this way. How many of you have a candidate in your mind you wish we win? Can you raise your hand?
O ní ẹnìkan lọ́kàn pé o fẹ́ kó wọlé.
Okay. Now, those of you that are going to vote,
Àwa táwa dìbò,
I want to pray a prayer for you.
mo fẹ́ gbàdúrà kan fún wa.
And I want your loud amen.
Mo fẹ́ kí àmín rẹ kó rinlẹ̀.
That man you want to vote for,
Ọkùnrin tó fẹ́ dìbò fóun,
may your children have his character in Jesus' name.
àwọn ọmọ rẹ wọ́n ò ní irú ìwàsí rẹ̀. Sàmí o, sàmí o, ẹ tó fẹ́ dìbò fún un.
Eh? Why are you quiet? Somebody is doing like this.
Why?
You didn't get it.
Àbí kò yé wa ni?
That man you want to vote for, that man you are rooting for, that man you are shouting on Facebook and crying about, may your children children have his destiny in Jesus' name.
Ẹni tó fẹ́ dìbò fún yẹn, àwọn ẹni tí ó tó fọwọ́ sọ̀yà fún, gbogbo àwọn tó ń pariwo wọn lórí, àwọn ọmọ ọmọ rẹ, kí àyànmọ́ wọn kó rí bíi tọkùnrin lórúkọ Jésù. Ọ̀yá sàmí.
May they act like him,
Kí wọ́n máa wùwà bíi tiẹ̀, kí wọ́n ìṣesí wọn rí bíi tiẹ̀.
behave like him. You are not saying amen.
Àsàmí, àsàmí.
Go and think. If you don't want a leader that your children will look like, why do you want to vote for him?
Tó o bá fẹ́ adarí tí ọmọ rẹ tí ó rí bíi tiẹ̀, kí ló wá dé tó o fẹ́ dìbò fún?
If you know you don't want a leader that will be the picture of your own children, why do you want to go and cast your vote for such a person?
Ìgbà tó o mọ̀ wípé o ò fẹ́ adarí tí ìjọ àìṣesí rẹ̀ ó dàbí tàwọn ọmọ rẹ tàbí tàwọn ọmọ rẹ ó dàbí tiẹ̀, kí ló tó ń dìbò fún?
I want to pray again.
Mo tún fẹ́ gbàdúrà.
Whoever you vote for, may all their destiny, good or bad, come upon your children.
Ẹnikẹ́ni gbàdúrà tó o bá dìbò fún, kí àyànmọ́ rẹ̀ ó dá àkọ́dá o kọ́ wá sórí àwọn ọmọ rẹ̀. Ọ̀yá sàmí, sàmí.
It is well.
Olúwa mi ẹ̀rọ o.
I said this because I want to take the election serious. Don't put your vote on anybody your heart cannot tell you. This is a picture of our future. If you do it, you are bringing a curse upon your children.
Má kàn dìbò, má kàn dìbò fún ẹnìkan sáá, torí tó o bá ṣe lé ègún lòún fi sórí àwọn ọmọ ọmọ rẹ.
Yesterday, I watched a video that tickled me to the root of my heart. During the church service, a pastor did something that was seemingly funny, but was very instructive. He made a prayer to the congregation that the life and character of their own children should be like the man they intend to vote for as president of the country. I'm telling you, no single member of the church said amen to that prayer. Some of them were just wringing their hands across their head like this, as if they were saying tufiakwa to the prayers. Something that the Igbos normally say, against a dastardly and very abominable act. Everybody rejected that prayer. From that prayer, we can see that many Nigerians will not like their children to be the terrible character like their politician, but they are still following those terrible politicians. Can you see? You see, Nigerians hate intellectuals. Many Nigerians hate intellectuals. And that is why Nigeria is suffering from what Oby Ezekwesili described as anti-intellectualism. They will prefer to assemble a band of criminals from their respective tribe than genuine people to govern the country so that they can live a decent life like human beings, like ideal human beings anywhere. You see, the Obasanjo's endorsement of Peter Obi is still trending in the country. You see, for whether we like it or not, I once said it, or I wrote about it, that history to some extent will be very kind and fair to Olusegun Obasanjo. In many critical situations in the country, Obasanjo has always come out to stand for what he felt was right. In 2027, he endorsed Yar'Adua, and Yar'Adua won. 2011, he endorsed Goodluck Jonathan, and he won. In now 2015, he endorsed Buhari, and Buhari won. In all those endorsements, you see, he was a statesman. And now, why is he not a statesman now, having endorsed Peter Obi? So we are still pondering and wondering about the whole scenario at the moment. Now, having said that, Obasanjo made a statement which is quite informative. He said that if he reveals what he knows about Atiku, Russia will come for him within 24 hours. And in the same vein, if he reveals what he knows about Tinubu, Singapore will look for him. Because the drug offense that Tinubu committed in Singapore wrecked that country's economy for 15 good years. And those are the kind of leaders you want to bring into your country. If you fail to get it right, you are all finished.